Yóò di yóò ṣe mọ́tò sọ́mi ti gbági. Ìjọ tó bá ṣèèṣì bá ìgbèkẹ́ wọkọ̀ tó dára lé wọn.
كلما دخل عليها زكريا المحراب
وجد عندها رزقا. قال يا مريم أنى لك هذا؟ قالت هو من عند الله، إن الله يرزق من يشاء بغير حساب.
Ẹ wo bí Al-Qur'ani ṣe ń fà sọ́là bí ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ fún wa.
هنالك دعا زكريا ربه.
Ń bọ̀. Zakariya.
كلما دخل عليها زكريا المحراب.
Ọlọ́run ọba ó fi èèmọ̀ hàn Zakariya. Sáré sọ pé Ọlọ́run ọba ò lè fi èèmọ̀ hàn wọn náà nínú ìṣẹ̀lẹ̀ ayé ara rẹ̀. Mọ̀ rora rẹ̀ pé fá. Ẹ dákun gbọ́dọ̀ àṣẹ tí ẹ bá wá gbọ́ yé kí ló fà á tí mùsùlùmí fi pokùnso. Nígbà bí oṣù kan aláṣọ àṣetàn ní àìká ìpẹ́ ìdílé kan. Àwa parí ẹnìkan á béèrè yìí pé ẹ dákun àwọn fẹ́ béèrè fatwa. Àbúsáde mọ̀rẹ́ ti bá yẹn sọ. Pé ní àárọ̀ yìí ládùúgbò àwọn ìpàdé wọn.
نعم.
Kódà lọ́nà olómi sẹ́sẹ̀. Igbe ẹlẹ́ àkàn ó ń bojú. Àárọ̀ yìí àwọn kàdí pé àwọn tí wọ́n láti dé màmí sẹ́wọ̀n àti àwọn kàdí pé ariwo sọ kí ló adé kálukú tí wọ́n wọlé báyìí wọ́n pẹ́lẹ́ àti ti pokùn sójú.
نعم.
Ẹ̀yà bẹ̀rẹ̀ pé kí ni fatuwa eléyìí gbẹ̀gbẹ̀ fatuwa ẹ̀wọ̀. Kí ló ń padà kí ara mi kọ́ra kí ló ṣe ẹni tó pokùn so kí ló mú tó parẹ́. Wọ́n ní ọkọ rẹ̀ fún lówó, ọkọ rẹ̀ fún lóúnjẹ. Ṣé ikú ní next thing? So wọ́n ti sọ pé tọkọ rẹ̀ bá ti fún lóúnjẹ yẹn, wọ́n ní kò sáré sí kí fóun máa sàn. So tí wọ́n kò rẹ̀ tẹ́ lọ́rùn wàá dẹ̀ lọ àtọ́lẹ́jọ́ ṣẹlẹ̀ lọ, ó sọ fún lọ. Ó sì wá jẹ́ ikú ẹ̀wọ̀n tó rọ́ ni. Torí pé ẹlòmíì náà ti gbà bẹ́ẹ̀. Ẹlòmíì náà gbà yí pé tí nǹkan gbogbo bó ṣe plan rẹ̀ pé tí máa gbà báyìí, tí máa gbà àjọ báyìí, tí máa ṣe báyìí, tí ò bá lọ rí bó ṣe rò yẹn, ẹni tí ò commit suicide náà olóòṣè tó fẹ́ fún mi.
إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر.
Kullama dakhala alayha Zakariya.
كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا.
Zakariya tó bá ti wá wọlé sọ́dọ̀ Maryam, wajada indaha rizqan, yóò wá máa bá rísìkí lọ́dọ̀ rẹ̀.
قال يا مريم أنى لك هذا؟
Ọ̀rọ̀ yẹn wá rú Zakariya lójú. Wọ́n wá ń bi léèrè yìí pé anna laki hada. Bóòlù ti rí àwọn ilé ẹ̀rí ẹ̀hẹ́ ìtafẹ́ fọ́kàn àwọn gẹ̀gẹ̀ akẹ́kọ̀ọ́ mú náà.
أن قال يا مريم أن لك هذا؟
Wàláhì ẹni tó bá dúró tọ́lọ́ wọn bá ntí ó máa tẹnu àwọn ẹ̀ jáde sọ́dọ̀ rẹ̀ náà ni.
أن لك هذا؟
Ibo ló ti lólè?
أن لك هذا؟
Kò ní yé wọn. Wọ́n fẹ́ calculate ta but ẹgbẹ́ náà ṣé ẹ sọ pé ẹja mọ̀ tí ẹja tuntun yẹ̀wò. Kódà nígbà míì Ọlọ́run á mọ ẹṣẹ́ bẹ̀rẹ̀ bí pé láàárín ọkọ sí ìyàwó gan ọ̀rọ̀ yóò tó kò ní fẹ́ yé mọ́.
Ọmọ jí mi lówó. قال يا مريم أن لك هذا؟
Ìyàwó máa gbà ṣe pé nǹkan kan ti kò ní yé mọ́. Ọlọ́run ọba máa ṣe bẹ̀ nígbà.
قال يا مريم أن لك هذا؟
Zakariya òun ló fẹ́ máa tọ́jú Maryam. Ọlọ́run ọba wa jẹ́ kó yẹ wípé àrísìkí ẹnìkan ò sí lọ́wọ́ ẹnìkan. Tábà gbọ́dọ̀ yẹn ṣé wọ́n wá sọ fún ọ pé wọ́n lu àrísìkí rẹ̀ wọ́n lọ́wọ́ àgbà.
قالت هو من عند الله.
Ẹni Yorùbá ní àwọn náà àwọn ti lu àrísìkí ẹ̀. So àrísìkí tí ò wúlò fún wọ ilẹ̀ lómi wá gbà tó wúlò fún.
Ọjọ́ gbé ọmọ tó bá ṣe gbà.
Ẹlòmíì tó bá gbóúnjẹ Ramadan ló ń bọ̀ yọ̀rọ̀ ìjọba lórí dáadáa.
Àmín.
Tó bá ṣe ìfọ́rù fẹ́ lòmíì pé kó jẹun yóò ní àwọn àbá ẹ̀wọ́n tó fẹ́ rí ní owó pẹ̀lú. Ẹlòmíì tí wọ́n bá ẹlòmíì tọ́lọ́ ń bá kẹ́ ẹlòmíì pápájúlọ Yorùbá tọ́lọ́ ń bá kẹ́ tó bá ṣe omi sínú ilé ẹ̀ tó wá fẹ̀rọ síta wà lẹ́ni bí tẹ́lòmíì burú dé kò ní kan. Olówó gbó tí olówó àrẹ òjò wọn darí sí kéèyàn ó ti ní ó ti ní gbẹ́mẹ́sẹ̀ ó ti ní tí wọ́n fi àhá. Tí àrísìkí yẹn lè wà ń bẹ̀ pẹ̀lú ẹ, àrísìkí yẹn tí wọ́n fẹ́ gbà yẹn ó lè wà pẹ̀lú ẹ̀ kó di wípé ọmọ asẹ́rìkì.
Àwọn àforí ru omi.
Ẹlòmíì ń bẹ òun ni ó fọ tààrà ìyá yẹn náà ní sábàbí ẹ̀ fúnra. Àìmọye ẹni tó pé àwọn akẹ́kọ̀ọ́ òṣùpá alágbájá ẹ̀wà gbọ́dọ̀ ìsàbọ̀ méjì Bí ẹni yẹn ti kẹ́fín pé ó bùkátà fúnra àwọn wọ̀rí à ẹ̀ ṣàlà ó dá àṣẹ̀ṣẹ̀ jẹ́ yẹn tán. Tó bá ní pé tó ìgbà kìí ṣe wípé ó jẹ́ àṣàjẹun, ṣùgbọ́n èrò ẹ̀ ní wípé àti kí olówó ẹ̀ rẹ wọ́n kò tẹ̀ yóò máa kó lọ. So àwọn èèyàn nítorí pé àmọ́ Ọlọ́run ọba àrísìkí ẹnìkẹ́kẹ́ kò sí lọ́wọ́ ẹnìkan, ọwọ́ Ọlọ́run ló wà. Kódà mi tọ́lọ́run ọba ṣe dé kò fọ́ àrísìkí ọmọ sọ́wọ́ òbí. Lọ́pọ̀ wọn òbí lọ́wọ́ àrísí òbí wo ni kò ní ìwùkọ́ mọ̀lẹ́ jẹ́ àrísìkí. Tí bí yóò kọ̀kọ́ rí pé lágbájá ọmọ ìṣiṣẹ́ dára mọ̀ wá kékeré, ìwọ ọmọ ẹ̀jẹ̀ mo ti bílọ́níà. Èyí tó lè jìjì nínú àwọn ọmọ rẹ̀ kò ní jẹ́ kọjá lẹ́bùn mílíọ̀nìyà.
وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين.
Ọlọ́ni máa ń dábàá tí ń fi àrùn. Kò sí nkẹ̀kẹ́ tó ń bẹ lórí ilẹ̀.
إلا على الله رزقها.
Ọlọ́run ọba gbogbo wa bá ṣe mọ̀ yìí nínú ayé ta mọ̀ nínú ayé tó àrísìkí ibi Ọlọ́run fẹ́ ká wà lásìkò yìí. So ti so ibi Ọlọ́run ọba fẹ́ ká mọ̀ náà lásìkò yìí kò sì sẹ́ni tó rọ́la. Kò sẹ́ni tó ṣe kí n jẹ́ra sẹ́ni tó rọ́la. So olùdọ̀la ẹni tó yẹ pé òun ni tálákà jù lé ní olùdọ̀la kó jẹ́ kó ní olùdọ̀la jù. Àìmọye ẹnìkan ajá sọ̀rọ̀ wá ń sọ ìtàn ìgbésí ayé ẹ̀ fún mi. Ọlọ́run kó ṣàlékún dára fẹ́ nìyẹn náà.
Àmín.
Wọ́n ní à sábà bẹ́ẹ̀ kí ìwé sábà dúpẹ́. Wọ́n ní ṣe bí ọmọ ọ̀dọ̀ làwọn ṣe débì. Wọ́n ní ṣe bí ọmọ ọ̀dọ̀ làwọn bá débì. Ẹ náà sọ ilé nì. Ọlọ́run kó fà bárkà sí.
Àmín.
So ó mọ̀ sí pé ìjọ tí wọ́n ń sọ ọmọ ọ̀dọ̀ yẹn kí wọ́n ti wá pokùnso. Tí gbogbo tó dà lónìí yẹn yóò dà yóò lọ dà ló sáré. Ọlọ́run ọba ní ti Zakariya tó bá ti dọ́dọ̀ Maria wajada indaha rizqan.
قال يا مريم أنى لك هذا؟ قالت هو من عند الله.
Maria wọ́n máa sọ fún Zakariya pé huwa min indillah, Ọlọ́run ọba ló ń ṣe é fún mi.
إن الله يرزق من يشاء بغير حساب.
Yarzuqu man yasha, Ọlọ́run ọba máa pèsè àrísìkí fẹ́ni tó bá wù bi ghairi hisab, níbi tí ó rò tí yóò sì ní àrísìkí mẹ́. Bi ghairi hisab, Ọlọ́run ọba yóò fún àrísìkí kò ní fẹ́ yí òun gan náà mọ́. So èyí gbọ́dọ̀ gbàgbé Ọlọ́run ọba oní pèsè àrísìkí fún wa. Tó yẹ bá ti gbà yẹn ara yóò balẹ̀. Èyí ní sáré kọjá ẹnu àlọ́ Ọlọ́run àtàwọn ọ̀sán. Tó ẹgbẹ́ wà ní ọjà látàárọ̀ kò tà kò dání sọ méjìlá ń tà mọ́ wọ́n wá pé zúrì yìí. Tó bá gbà pé Ọlọ́run ọba yẹn rọ́ọ̀sì jẹ̀mọ́ sí yóò wá ìwòwò tó lọ kí o.
Ara o.
Tó gbà pé tọ́lọ́ ń bá kádàrá pé òun ó mú kẹ̀kẹ́ lọ níjọ́ náà, ẹni tí ó rà yẹ kò ní wá àsìkò náà bẹ́ẹ̀ lọ kí o. Bó sì wá àwọn èèyàn dá lóhùn, bó wá bí ò bá òun dáhùn èèyàn dá lóhùn yóò tún padà wá. Ń bẹ̀rẹ̀ láàbà àwọn ọmọ mọ́sáàsì ní padà wá yóò sì padà. Àìmọye èyí tá à ń sọ èyí tí máa ń tajà yóò yé. Abẹ́jọ́ bí yóò ti jókòó sórí ọjà látàárọ̀ kò ní ta. Bóyá bùkátà kan wá sẹ̀, bóyá ọmọ ìyá kan wá sàráì sí àbí ẹ̀ka ṣẹlẹ̀ tó jẹ́ dáadáa náà. Lọ́wọ́ á lọ. Tó bá lọ ìgbà tí ò wá sí ṣọ́ọ̀bù yẹn làwọn yóò wá wá wà rẹ̀. Òun tó ní ṣọ́ọ̀bù jókòó látàárọ̀ kò ta.
Allah.
Tó ń gbà sí pé rísíkù yẹn ta ló ṣe kan.
Allah.
Kárí pé òun wọn ni kálọ́wọ́ rẹ ló wà rísíkù àwọn wà mẹ́rin kẹ́kọ̀ọ́ wà.
فلو صبرنا لكان الرزق يطلبنا لكنه خلق الإنسان من أجل.
Ẹ̀ka gbé láti òkè ní ìkólé jẹ́kọ̀ọ́.
لا تعجلن فليس الرزق بالعجل.
فليس الرزق بالعجل.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a fi fẹ́ gbà, òun náà ni wípé à ń kánjú. À ń kánjú ibi tá a ti yẹ ká à ń kánjú bá ẹ̀ka náà ti rẹ̀ sí báyìí ẹ̀ka kí ni mo ló ń kánjú lọ.
لا تعجلن فليس الرزق بالعجل.
Àfáàní máa kánjú máa sáré lẹ́sà rísíkò bìlà kìí ṣe bó bá ṣe kánjú tó ní àrísìkì ló ṣe pọ̀ tó.
بالعجل. الرزق في اللوح
الرزق في اللوح مكتوب مع الأجل. الرزق في اللوح مكتوب مع الأجل.
مكتوب.
Àrísìkò wa àrísìkì wa màtúbú wọ́n ti kọ́ fíláwọ̀ wọ́n ti kọ́ sínú pátákó. Pátákó tí wọ́n ọba ní kí wọ́n kọ́ gbogbo kádàrá gbogbo nǹkan sí máa ajálẹ̀ bí Hamza. Wọ́n ti kọ́ bẹ̀ pẹ̀lú ọjọ́ orí wa. Ẹni pé rísìkù oníkálukú ẹ Ọlọ́run ọba ti gẹ̀ẹ́sẹ̀tì ẹ̀ pẹ̀lú ọjọ́ orí tá lò láyé.
فلو صبرنا
Yorùbá ti kú ẹ má yàtọ̀ mọ́ dání.
Téèyàn ò bá ti kú, àrísìkí rẹ̀ ò ti tẹ̀.
Tọ́.
Ìbára ẹ̀ rèé, téèyàn bá ti ṣe kí téèyàn ò bá ti kú, kí ni ò ti tẹ̀ fún yẹn?
Arzikì rẹ̀ tán.
Nígbà tí ẹ̀dá bá tó kú báyìí, rísíkù rẹ̀ pọ̀. So téèyàn bá jẹ́ kó gbà yóò, ó sì wá wúrà rẹ̀ pé tó wá di pé kó pa àkóso lókun àbí kó para rẹ̀.
وإن من شيء إلا عندنا خزائنه وما ننزله إلا بقدر معلوم.
Ọlọ́run bá ti ṣe gbogbo ẹ̀ ní kọ́dà ní máàlù pẹ̀lú òǹdíwọ̀n kan. Ọlọ́run ti fòdiwọ̀n sí gbogbo ẹ̀ ti táyé òjò ti kẹ́yìn, kódà tí wọ́n bí wọ́n lò yàtọ̀. Rísíkù tọ́lọ́run ló ń fò ní kódà kájọ máa ṣiṣẹ́ kan náà, wọn láà rísíkù wọn ní bàbá. Bóyá eléyìí lè fi tọkọ tayọ, bóyá ọmọ eléyìí ni ó yọ ló tètè yọrí títí eléyìí ó fi Ọlọ́run tí ó ti ṣe gbogbo ẹ̀.
الرزق في لوح مكتوب مع الأجل.
الرزق في اللوح مكتوب مع الأجل ولو صبرنا لكان الرزق يطلبنا.
Àpáta lè ṣe sùúrù ní arísìkí gẹ fúnra ìní ìbọn máa wá wa.
لكنه خلق الإنسان من أجل.
لكنه خلق الإنسان من أجل.
Ṣùgbọ́n àwọn ọmọ ènìyàn kí ni wọ́n atara kẹ́jú ni wọ́n ti dá wa. Tẹ́lá bàbá tẹ́yà sílẹ̀ pé irú ọkọ̀ olùfẹ́ àti ọba dàgbà yóò ti ní ìjọ dàpọ̀ ọmọ ọdún 10. Ṣé àwọn nísìnyí ṣé lọ́jọ́ orí ẹ̀ tó wà yẹn tó ti bùkátà sí tó sọ̀rọ̀? Khuliqal insanu min ajal. Ibi ìkánjú ni wọ́n ti dá wa. Arísìkí wa ọwọ́ Ọlọ́run ló wà. Tá a bá ti gbé eléyìí yé, a ní kọjá ẹnu àlà òfin Ọlọ́run bá níbi bá àwọn àrísìkí. Ọlọ́run wa ní amman hadha alladhi yarzuqukum in amsaka rizqahu.
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه.
Ọlọ́run bá ní sáwọn òòṣà wọn yìí.
أمن هذا الذي
Sáwọn ni wọ́n máa pèsè àrísìkí fòye. Ọlọ́run bá tó bá sẹ́yìn mọ́ àrísìkí yìí láti sẹ́mẹ̀. Tí ò jẹ́ kójú òórọ̀. Tọ́lọ̀ ò jẹ́ kójú òórọ̀, tí ò jẹ́ kẹ́ rí irúgbìn, tí ó gbogbo ọ̀nà tárísìkí gbà ẹ̀ ìṣẹ́ṣẹ̀ parí. Sójú òrọ̀ ní sẹ́mẹ̀ lẹ́fi parí òtí.
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه.
Ẹ ti tọwọ́ tòjọba táyé ní èyí tẹ̀ ń pariwo. Tọ́lọ̀ ń gẹ́gẹ́ ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ fún wa bí ọ. Ṣàánú wa ò síbi àná ẹ̀wọ̀ wa o. Kì í ṣe tẹ́yẹ̀ mọ́ retí o. Ìjọba àpèsè kí ni rìsẹ́ṣẹ̀ tọ́lọ́run ṣe tẹ́yẹ̀ mọ́ retí o. Èyí tó ń sọ yẹ rìsẹ́ṣẹ̀ táwọn owó ìjọba nítorí wàhálà tẹ kúra yín sínú. Bọ̀tọ̀ lọ́lọ́ ẹja fún ńlá pẹ̀lú. Àwọn kọ́ọ̀mù ààdì, àwọn ìjọ ààdì, àwọn ni wọ́n rí rìsẹ́ṣẹ̀ tọ̀dọ̀ lọ. Amsakallahu anhum rizqa thalatha sanawat. Allah subhanahu wa ta'ala ó ṣe náà máa rízìkí wọn fún odidi ọdún 3. 3 good years, òjò rà ti sẹ́wọ̀n. Òjò kò kẹ́lẹ̀ báyìí àti sẹ́wọ̀n. Ẹ̀rọ kò tó wà tó wà láàrin ọdún kékeré sẹ̀rẹ̀. Ọdún 3 wà recession. Èmi rò bọ́ tí wọ́n ló ti wà mẹ́rin. Ọlọ́mọdé lọ́dọ̀ wọn.
Àmín.
Ọdún 3 òjò wà lọ́dọ̀ àwọn ọ̀dọ́ àjì. Wọ́n wá wò pé wàhálà ti dé. Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí? Wọ́n lọ́dà. Ẹ jẹ́ kí ara àwọn èèyàn lọ sí Mẹ́kà kí ọlọ́ba ní ṣàdúrà. Ọlọ́mọ bínú sí wa o.
Àmín.
Gbogbo àtọ́lọ́ bá ń bínú sẹ́dá tó bá ń tọ́jú ọ̀nà tó mọ́ báyìí, ọ̀nà ó sì tó dí mọ́. Ọlọ́mọ bínú sí wa o. Ṣàánú wa wà ń bí ọ̀lẹ́ o. Inú jẹ́ pé Ọlọ́run kí òun sáà máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀. Wọ́n wá ní sẹ̀sẹ̀ pé àtijọ́ mọ̀ pé Mẹ́kà Kàábà àyè àṣà àyè ìṣàyà àyè àṣà tí ẹ̀ máa ti ń ṣàdúrà mẹ́ tí ọ̀bá ti dáwùtù kí n ti sọ bí ó ṣe rí náà nù. Wọ́n kò ní ti rìn ijó ni ó rí bẹ́ẹ̀ òṣùlọ́wọ́ yẹn, ṣùgbọ́n ṣé yóò rí bẹ́ẹ̀ lórí rí bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀. Ìgbà wo ni ó jẹ́ ọlọ́mọ o Allah subhanahu wa ta'ala. Wọ́n á ní ẹjẹ́ aráwọ̀ yẹn lọ sí Mẹ́kà kí ẹ lọ́ba ní ṣàdúrà pé ó lọ mú ìbínú ẹ̀kọ́ fún wa wọlé ìpọ̀. Wọ́n wá ara àwọn èèyàn. Nígbà wọ́n ráwọn èèyàn, wọ́n ní ààrẹ ráwọn èèyàn kó ń lù bá wọn. Apákan náà àwọn olùkọ̀tà ní ìyẹn 70 wọn rá. Apákan ní òun tó bẹ́ẹ̀ àdínní nọ́mbà wọn. Wọ́n ní ẹjẹ́ àfẹ́ nìkan sí àmírù wọn kọ́dà bí ẹjọ́ tó mọ̀ kọ̀dínéètì wọn lọ. Wọ́n mú ọkùnrin kan tí wọ́n ń pè ní Kéèlù.
Wọ́n ní kó wọn ṣe àmírù wọn lọ. Èèmọ̀ táwọn rí ni wípé níjọ́ náà lọ́n tí ẹ fẹ́ rán èèyàn lọ, tí ẹ fẹ́ rán àwọn gúrùpù lọ Mẹ́kà yìí, ẹnì ọ̀jẹ́ wáálí ẹni tí ń darí Mẹ́kà lọ́dún náà, Muawiya lóko rẹ̀. Òun náà sì rèé, ìyá tó bí òun náà ní kọ́ wẹ̀ á dé nínú ìjọ ààrùn náà ti wá. Tí a kọjá lọ́kùnrin kan sí kejì, àdánwò nǹkan àbí ọ̀kẹ́ ó ti kàn tó pé bí màmá rò tiẹ̀ sí mẹ́mẹ́ gbòǹgbò sí mẹ́mẹ́ ẹbí rẹ̀ ó sì kú lọ nídìílé yà. Òun náà ti gbọ́rọ̀ tí ìsàlẹ̀ lù màmá rẹ̀ aláti sàlẹ̀ òjò ọ̀rọ̀ sọ́wọ́ nígbà òṣèwò àmọ́ àti rí àwọn èèyàn bọ̀ kí wọ́n bá lè bí Ọlọ́run wípé kọjọ́ ọ̀gá rẹ̀ kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ ìlú ẹ̀ fún wa. Ó ní kó sì wọ́n rà òun ó gbà wọn lálejò, wọ́n sì wà. Kí ló bí ẹ̀kọ́ ẹ̀sìn àlejò ni wọ́n kó bá ní tó sọ pé nígbà àwọn dé ọ̀dọ̀ náà wọ́n dé sí, ó ti lọ mú wọn mú wọn wọ̀lú gbà wó. Sẹ́ẹ̀mọ̀ yìí pé àlejò ìrìnàjò ní rìn yóò ti rẹ̀ wọ́n yóò sàwọ́ ó ní wọ́n fún ọ lóúnjẹ káfáyè gbà wọn nígbà tó bá mọ́ ní ọ̀la kí wọ́n lọ sí nílé o, kí wọ́n kọ rí ibi tí wọ́n ti bí Ọlọ́run subhanahu wa ta'ala káàdà wọn rí wọn kó bí yá. Ṣùgbọ́n ìmọ̀ta rí ni pé nígbà àwọn ilé ìjẹun kára wọn balẹ̀ sẹ́ẹ̀ pé ọdún 3 wọn ti wà ń lù tí wọn ò lóúnjẹ rẹ jẹ, tí wọn ò rómi mu, wọ́n wá dé Mẹ́kà, wọ́n wá fún wọn lálejò kí kéèyàn wá kọ́sọ́ pé àsọ̀rọ̀ kiri yóò dé sí.
Senator.
Níbi tí ìyá ti bẹ́ẹ̀ jẹ́ wọn pa ń lù kẹ́, wọ́n wá kó wọn wá lù kan ní ẹ̀lọ́ dúró sí ilé ìjọba wọn.
House of Rep.
Mo ṣe ọkọ débẹ̀ ẹ kọ́kọ́ tọ́jú wọn náà sí báyìí ah sí báyìí sì tún kú bí.
Àbújá.
Wọ́n sùn, wọ́n jí, wọ́n náà wọ́n gbàgbé tí ẹ bá wá.
Ní ẹ̀wà látòkò.
Ẹni tó sì jẹ́ wá ní òun pọ́n wọ́n ní pé àlejò ni wọ́n. Kàkí akọ́ sọ fún ẹ pé ẹ lọ bẹ lọ́n tẹ wá, òun kú padà ní pé àṣì nǹkan tẹ wá ń fọ ló ti á sùn yín tẹ́ fi wá ń júwèé eré fún wa. Ọjọ́ kìíní wọ́n fẹ́ rántí wọn rántí. Wọ́n sì wà bá apá kan ní wọ́n sì lo odidi oṣù 2 táwọn ń jẹ tán gbádùn.
La ilaha illallah.
Wọ́n ti gbàgbé àwọn ará lé. Wọ́n wá ní wá ní à wàhálà nílé yìí. Àwọn ọdún 3 ló wulẹ̀ ti pé kẹ́ tó wá bí ẹni tó ti ẹgbẹ̀bẹ̀ ara yín bí wọ́n ti fún ní ọtí gbá. Ọwọ́ á mú ìwé ọba kọ̀ọ̀kan. Ìtọ́kọ̀ yìí ó sì ti ní àwọn ìdàríyàtà àwọn bíi tama bíi méjì àwọn ọmọge tí wọ́n máa ń gbóúnjẹ fún àwọn ilé ìjọba. Àwọn náà máa ń tọ́jú wọn, àwọn náà sì gbẹ́sà wọn. Ọwọ́ akọ̀wé yẹn ọkọ̀ lè lọ pé ẹ bá ti fẹ́ lọ fún olóúnjẹ lónìí. Níta ìmọ̀ sọ ni pé àlá wáyé haka àlá ya qila wáyé haka kún fàháyé.
ألا ويحك يا
يا قيل ويحك قم فهيئ.
La'alla Allaha yamnahuna al-ghamama.
لعل الله يمنعنا الغمامة. لعل الله يمنعنا الغمامة.
Àlá ya qilu.
ألا يا قيل ويحك قم فحيي. لعل الله يمنعنا الغمامة. لعل الله يمنعنا الغمامة.
Ẹwu tó kọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí gẹ lásán.
ألا
Ẹni tó jẹ́ ẹ̀ẹ́dẹ̀wọ̀ nígbà àwọn àmírù tọkọ ní ètò wa akíkílà fún ọkọ̀ lẹ́ẹ̀kan.
Ìlú.
Ó kọ rẹ̀ lọ́wọ́ àfi sí pé àlá ẹ̀ wá gbà mí yá wọ́n kírun wọ́n yá àti ẹ̀mọ̀ títà.
يا قيل قم فهيئ.
Báyìí dídé ńlẹ̀ kọ́mù ẹ̀ tí ẹ̀rọ láti lu áàdù wá lọ bí Ọlọ́run nínú haram Mẹ́kà.
لعل الله يمنعنا الغمامة. لعل الله يمنعنا الغمامة.
Bọ́ bá tiẹ̀ wà dé Mẹ́kà nínú haram Ọlọ́run bóyá bá ọba ṣàdúrà pẹ̀lú àwọn èèyàn rẹ̀ pé Ọlọ́run lè ṣàánú kó ti ẹ̀rọ jù fáwọn ọjọ́ áàdì. Ọwọ́ ń sọ torí pé òun náà máa ń tí ìṣẹ̀lẹ̀ lù wọn ní wọ́n padà ń sọ fún wọn wípé àwọn áàdù kọ́ni amsa àwọn áàdù fa iná wá ṣe ayá tí ìhìn jì rárá torí pé àwọn ẹranko inú gbógẹ nígbà àwọn òru jẹjẹ mọ́.
فإن الوحش يأتيهم جهارا.
Wala yakhsha li àdìyà sihama.
ولا يخشى لهاديها سهاما. ولا يخشى لهاديها سهاما.
Àwọn ẹranko sẹ́ǹfà sílẹ̀ tó yẹ pé tójò bá rọ̀ sẹ́mẹ̀ irúgbìn ọjà nílẹ̀ ilẹ̀ láti jẹ síbẹ̀ làbẹ́kọ̀ọ́. Inú ẹ̀ náà ni àwọn ẹranko ti jà bẹ́kọ̀ọ́. Tí ẹranko ọ̀bà wá rí nǹkan jẹ, gbogbo nǹkan tí wọ́n máa ń graze upon tí wọ́n máa ń jẹ lù, tí wọ́n bá rí nǹkan jẹ, kí ló ṣẹlẹ̀ sí wọn?
Àwọn ìjọ áàdì tó dún mẹ́ta tó dún rọ̀, àwọn ẹranko tí ń wọ̀lú àwọn sì wá jẹ́ yẹn. Sẹ́mi pé nbí ó lé ní ẹranko ń wọnú ìlú wa ìwọ̀n ajé yẹn ni wọ́n sọ pé fa innal wahsha ya'tihim jiharan. Àwọn ẹranko tó jẹ́ ẹranko àbìjà ya'tihim, wọ́n máa ń wọlé wá sínú ìjọ áàdì ní ọ̀sán ẹgbẹ́ pèsè bọ́ wọ̀lú wa o, kìnìún ó wọ̀lú wa yóò sì mẹ́tọ́ wá wùwọ́ jẹ látọ̀ sọ kọ́ jẹ.
فلا يخشى
Ní àdìyà sì hàrẹ̀.
لأبيها سياما ولا يخشى لأبيها
Wọ́n ní àṣẹ ẹranko wà kò ní bẹ́ẹ̀ dùn kẹ́lẹ̀kẹ́lẹ̀ ta lọ́fà ọkàn ẹ̀ ti balẹ̀ with easy yóò fi wá ọjọ́ tó bẹ̀jẹ̀. Faqad kanat nisa'uhum bi khairin.
وقد كانت نساؤهم بخير.
Waqad amsat nisa'uhum ayama.
فقد أمست نساؤهم أياما.
فقد أمست نساؤهم أياما.
Àbí ọlọ́pàá sọ̀rọ̀ kọjọ́ ìṣẹ̀ṣẹ̀ tọ̀dọ̀ tí ẹ̀kọ́ mọ̀dẹ̀ sí àwọn àjẹmọ́ gbogbo eléyìí tẹ́ ń sọ wà láìwé sí.
فقد كانت نساؤهم بخير.
Muawiya ni à wákìlù lọ sàdúrà kọ̀kẹ́rẹ́ tó sáwọn bí khairin, gbogbo àwọn obìnrin tí ń bẹ nínú ìlú áàdì wọ́n ń gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n lónìí kọ́dí amsat nisa'uhum àyàmọ́ wọ́n ti dọ́pọ̀ tó.
وقد
Ebi ti pa àwọn ọkọ wọn kú ẹni bí ọkọ sùn lálẹ́ báyìí kò rómi mo orí kóṣù náà ògbẹ́ ni ọgbà. Ọlọ́run ṣàánú wa o, àbẹ̀rẹ̀ òun rẹ o. Ẹ wo bí ó ṣe ń ṣàlàyé ní tójú wọn bẹ́ẹ̀ ọ̀nbàbọ̀ ọ̀nbàbọ̀ ọwọ́ akọ́mọ̀tò wá débi tó ní wà á ń tó háwòlá fi mashtahaytum naharukum wa laylukum tamaman.
نهاركم وليلكم تماما. نهاركم وليلكم تماما.
Wa antum hahuna fi mashtahaytum.
وأنتم هاهنا فيما اشتهيتم.
Muawiya ni ẹ̀yin olórí ẹ̀sìn bẹ́ẹ̀ bí ẹ̀yin dáná ẹ̀rẹ́ ìmọ̀ sáwọn èyí pé tábà ní inshallah ìyá ń jà mùsùlùmí yẹn kìíní kan tábà jọ forí sọ́ọ̀lì pé ní alcohol ẹja yẹn nìkan kọ́ lọ rẹpẹsẹ́ntì wa.
Sùdúsí.
Àní ọ̀lọ́.
Tani ọlọ tábà kan lọ.
وأنتم هؤلاء
فيما اشتهيتم نهاركم وليلكم تماما.
نهاركم وليلكم تماما.
Pé ọ̀gá tó lọ́kọ̀ bá dá yẹn yẹn yóò ti tó bá ti tẹ́lẹ̀ gbádùn.
قضاة زماننا أضحى لصوصا هموما في البرية لا خصوصا. هموما في البرية لا خصوصا.
Àti sọ yí pé tá a bá ní gbogbo pàṣẹ àkọsí tọlọ́run pátápátá àti ipò tó wáyé pé látara aṣẹ́ téèyàn ń ṣe ọlọ́run ọba fi gbé yẹn síbẹ̀ àmọ́ ń dà lárú àwọn ènìyàn.
كلا أموال اليتامى إذا نصوصا.
Ṣùgbọ́n ẹ yájà wa kẹ ẹja yẹn ká sọ̀rọ̀ kan láàrin ara wa sí wa. Aláì ẹni ẹ bá débẹ̀ tán ẹ bá sọ pé ẹ fẹ́ ṣe jẹ́ kí o ní àwọn òǹgbẹ tẹ̀síra ṣáṣà lè ráyè mọ́ ẹ sá mọ́ ṣàdá fún wa.
يعني
قضاة زماننا.
Torí pé ibi sísẹ́mù tó lọ yẹn, sísẹ́mù yẹn ò lọ́mà. Kò wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ wo àtàyé àwọn jọ ájì.
وأنتم هاهنا فيما اشتهيتم.
Ìyá ń jẹ àwọn èèyàn nílùú wọn.
وليلكم تماما.
Àwọn òwe mi. Wọ́n á lọ bí tí ẹ̀kọ́ Àwọn sì ń gbàdúrà wọ́n tàbí wọn. Ṣé ibẹ̀ ló ti àwọn ọkọ̀ kánsílà àdúgbò yìí bẹ̀rẹ̀ kánsílà àwọn ìbẹ̀rẹ̀ ló ti àwọn yóò rántí ẹ̀. Àwọn ọmọ kẹwọn ìyá kẹsàn án lórí ẹ, ó ti ẹ̀ kíní kan ó ti ẹ̀ gbé kọ́ fúnra yóò gbé kọ́lẹ̀. Tí ẹ ní ẹgbẹ́ ní òkú gbé.
نهاركم وليلكم تماما. نهاركم
وليلكم تماما.
Olórí gbogbo pósítà tó yọ ẹgbẹ́ náà olè lẹ̀ mú ní ó kúṣẹ́. Gbàgbọ́ ó lẹ̀ ó lẹ̀ ó lẹ̀ dáa sọ́nà ṣe.
Tòrá yìí ni.
Gbogbo owó nígbà náà ń tó gbàgbà náà lọ sí ibù tiẹ̀ ni. Ọmọ ẹgbẹ́ bàbá ẹ̀yẹ sọ. Bàbá ó débẹ̀ yẹ. Ìwọ ní wàá rẹ̀ kẹ́ sókè ẹ̀kẹ́ sàwọn ìgbà kò rántí ẹ̀ kò lè rántí ẹ̀ kò lè rántí ẹ̀.
Àwọn èèyàn kílù.
Torí pé ó ti wà nínú ìgbádùn, ó ti gbà ní gbogbo ẹyin kò tẹ̀ bàtà. Tí ò bá rí bẹ́ẹ̀ ni jẹ̀mọ́ ó dàbí àwàdà kì í ṣàwàdà. Tí ò bá rí bẹ́ẹ̀ ni a ti ní àwọn mùsùlùmí tó láwọn ọkùnrin ó yẹ kí a ti máa rí àtọ̀. Ìgbà kan ní àdúrà pé ọlọ́jẹ́ káwọn mùsùlùmí wà nípò. Àdúrà yẹn Ọlọ́run ti gbà.
Ṣùgbọ́n bàtà ń ṣe níjọ́ náà àyẹ. Àṣekí náà àyẹ.
Ààyè bàbá.
So ti yẹ. So ká nígbà yẹn bá sọ pé Ọlọ́run ọba àwọn mùsùlùmí tí ó wúlò jẹ́ kí wọ́n wà gbẹ àsọ pé tí ó wúlò mùsùlùmí lẹ́fẹ̀ẹ́ ẹ wà mí àti mùsùlùmí tí ó jẹ́ pé mùsùlùmí ní níta kèfèrí ní nínú ilé mùsùlùmí lẹ́fà lò ẹ̀.
Ìlú báyìí ni o.
So jẹ́ pé ẹlòmíì bẹ mùsùlùmí nìkan ni mùsùlùmí ní fámílì ẹ̀, immediate family ẹ̀, gbogbo àwọn ikú kèfèrí ní bóòlù ṣe bóòlù ẹni yẹn ṣe fẹ́ represent Islam ẹ̀, torí pé nítorí fẹ́ ṣe yẹn lẹ́sìn bí lónìí làwọn ẹ̀jọ̀ sọ́ra nígbà táwọn èèyàn bá ti débi ìgbádùn, wọn máa ń gbàgbé ìpìlẹ̀ wọn ni.
وأنتم هاهنا فيما اشتهيتم.
Àfi àwọn ẹni Ọlọ́run nìkan. Ọlọ́run jájẹ́ kan.
نهاركم وليلكم تماما.
ناركم وليلكم تمام.
Nàárùkún wà lẹ́yìnkún tàmámẹ́. Ó ní ẹ̀yin à ń tún máa wù wọ́n fún mẹ́ta ètò. Á kí ìlú àtàwọn èèyàn. Ẹ̀yin ti wà bí ẹ̀ ń jẹ ẹ̀ ń mu tó wù yín. Nàárùkún wà lẹ́yìnkún tàmámẹ́. Oúnjẹ ọ̀sán àtàlẹ́ yín kò tà sí ara wọn.
الله أكبر.
Ó ní fàkún bí ha.
فقبح.
Wọ́n fúdùkú mi wọ́n fúdì kọ́ mi.
وفدكم وفد
وفدكم من وفود قوم.
Táwa náà máa ń sọ fún àwọn tó bá wà ń bẹ̀ tí mo bá ti ṣe tó àbájú mọ́.
وقبح وفدكم من وفود قوم.
Fàlàlùkù tahiyyatana sàlámà.
فلا لكم تحية لا سلاما.
فلكم تحية لا سلامة.
فلا لكم تحية لا سلاما.
فلكم تحية لا
Ó ní fàkún bí ha wáfùdùkú bí wáfùdù kọ́ mi.
قبح وفدكم من وفد قوم.
Sí ọ irú representative yìí. Irú aṣojú tẹ̀yìn ní irú aṣojú bú tí àwọn èèyàn kan lè nílẹ̀ yìí jẹ́.
فقبح فقبح وفدكم من وفود قوم.
وفدكم وفد قومي.
فلا لكم لا سلاما.
Fàlàlùkù tahiyyatana sàlámà.
فلا لكم تحية لا سلاما.
تحية لا سلامة.
Ẹ bá dé lu yín, àwọn èèyàn ní wẹ́kọ̀mù yín bàtà.
فلا لكم تحية لا سلاما.
Lálùkù tahiyyata wala sàlámà. Tẹ́ bá dé lu yín, ẹ̀ ní rí àwọn èèyàn ní fi ojú dáadáa pàdé yín. Ṣùgbọ́n àdánwò táwọn àrùn Nàìjíríà ni pé tí ẹ bá tún dé
Àtẹ̀wọ̀n.
فلكم تحية لا سلامة.
bóyá torí wípé bóyá torí wípé àwọn
فلكم تحية بالسلامة.
bóyá torí wípé àwọn olòṣì pọ̀ kásọ́lá tàbí àwọn tí àwọn bá tẹ̀sí lè sọ. Torí pé èèyàn tẹ́ rẹ lọ tí ò sọ yìí dára tó bá tún dé, àwọn tó ṣe welcome back home.
Welcome back part.
فلالوه تحية بالسلامة.
فلا لكم تحية
فلالوه تحية بالسلامة.
Ó wá kọ́ báyìí. Ah, bí kìlù ṣe wá gbé tí ẹ wá náà ah, subhanallah, ọ̀tọ̀ ní tọ́wọ̀ bí awá bí lóòótọ́. Ẹ mọ ìgbà tí à ń ìgbà wàhálà ìjáàbù Ọ̀yọ́ State láyé sẹ́kọ̀, láyé ìgbà tí àwọn ọmọ kan ọtọ́dún mélòó báyìí?
Tó jẹ́ mẹ́ta.
Ẹ́ ó ti ṣe díẹ̀ náà.
15 years.
Ayé wàhálà ọlọ́ba àforíjì wọn tí wọ́n bá ṣe bọ́.
Àmín. Àmín o.
Ẹ̀ dáadáa.
Wọ́n lọ bẹ́ lọ́hùn òjò láyé ìjáàbù.
Láyé ìjáàbù.
Náà.
Àwọn èèyàn wá ó sì ẹ̀ pé tí nǹkan bá wọn ṣe ìpàdé oríṣiríṣi gbá òwò ẹ jẹ́ ká yín àwọn èèyàn tí wọ́n lọ bá ní ṣèpàdé pẹ̀lú ìjọba lórí
Hijab.
wọn láì gbogbo ẹni tó lọ kọ́ ló bọ̀ rẹ̀.
La ilaha illallah.
So ti so ẹlòmíín lọ pé ọ̀nà ẹ mẹ́ta lóru ẹ ṣe gbáadáa iṣẹ́ kí ni wọ́n ṣe àwọn ẹmu tiẹ̀ parí kí ní Kẹ́mi tiẹ̀ tí ìrìṣẹ́ ò níṣẹ́ ọ̀dà ìgbàwé lọ fún iṣẹ́ yẹn ló gbà ní tiẹ̀ èrè jáde.
فقبح وفدكم من وفود قوم. فلا لكم تحية لا
تحية لا سلامة. فلالكم تحية لا سلامة.
تحية لا سلاما.
Ló fà tó jẹ́ pé àwọn èèyàn nígbà míì níwájú ẹni tó pariwo súnà yẹn náà tó bá dé tó bá gbọ́dọ̀ láti sáré ewu ni wọ́n sì ti ṣe wá lé tó wà nílùú tẹ̀já sí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ kan náà ṣe é ti kọ́lé ní ṣe láìkè kílé kọ́lá pọ̀ṣọ̀lá
Àìkọ́ rẹ̀.
lọ́pẹ̀ wá bẹ ẹni mọ́tò àyàfi kan ṣe dáwà táwọn ẹ̀ iye òfin tẹ̀yẹ àfa wà, iye òfin tẹ̀yẹ àfa wà. So ẹ̀kẹ́ ní ẹ̀kẹ́ at least gba àwọn ọmọ kí wọ́n mọ̀tẹ̀ ṣe pé ẹ̀kẹ́ ní ọmọ bọ̀s kan tí ó mọ̀ kọ́kọ́ lọ wájú ẹ bá ti bọ̀ tó bá ti sọ ọgbẹ̀kẹ́ so ní tàbí ẹ̀kẹ́ wá sí ìyẹn bá wa Ń bá wa ṣe kó máa gbádùn wàlẹ́ àbá àwọn náà kì í ṣe báwa náà fẹ́ ọkọ̀ jẹ́ ìdọ̀rọ̀.
وحبها
وفد قومي وفد قومي فلا لكم تحية لا سلاما فلا لكم تحية لا سلاما.
Kí ló bá dìde? Ah, subhanallah, tó gbé wa bí lọ́kọ̀ máa lọ Mọ́kà. Wọ́n wá lọ inú haram nínú Kaaba. Gbogbo wọn pátá wọn lọ ṣàdúrà, Ọlọ́run ṣàánú wa, ah, Ọlọ́run ṣàánú wa, ah, ọdún 3 wọn ti fẹ́, Ọlọ́run ti lé sùn báyìí tó dùn òtí lọ́ọ́ lu wa, ẹlẹ́kùn tí fẹ́ jẹ́ àtẹ, ayé ti ń kú, ìgbà wọn ṣe wọ́n sàrùn lójọ́ fọlọ́ ọlọ́ni ẹ̀yìn ẹ̀ tí mọ̀ ọ̀tẹ̀ bá. Allah subhanahu wa ta'ala bá pàṣẹ fún ẹ̀sùn dògbò kó sún lójú ẹsẹ̀.
فلما رأوا عارضا مستقبل أوديتهم.
Nígbà tí ẹ̀sùn tó wá sún, èmi Ọlọ́run wá ní pé Ọlọ́run wá ní kójú òun kó sún sí ọ̀nà mẹ́ta. Ìkẹ́ gbé àwọ̀ dúdú wá, ìkẹ́ gbé àwọ̀ yẹ́lò wá, ìkẹ́ gbé àwọ̀ funfun wá. Wọ́n wá ń gbọ́ ohùn wípé kí wọ́n mú kí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ìtí ẹ bá mú lọ́rọ̀ lu wọn. Àwọn Ọlọ́run ṣàánú wa o.
آمين.
Sájọ́ mi sí wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n wá wò pé òjò ti sú. Wọ́n máa lè já sí ìwọ̀n. Nǹkan ní ẹjẹ́ fún ẹ̀sùn wáìtì bò. Òjò lọ́sí tó yá wáìtì. Lójó òjò wáìtì tó bá sú títí kẹ́sì tó òjò mẹ́rin ní sẹ́ pé kájọ tó gbọ́dọ̀ sú gẹ́ báyìí bàjẹ́ sọ̀rọ̀ yìí. Sẹ́ pé kẹ́sì tó sú gẹ́. Tí ó bá ti ẹ̀rọ inú rò ní ìdẹ̀gbá òjò wọlé pọ̀. Sẹ́wọ̀n tó kékeré táwọn ará múlò. Mọ̀nìkẹ́ àlọ́ àwọn ìjà mi lọ àwọn ẹ̀rọ wọ́n sá fà wọ́n fà bọ̀. Wọ́n ní ẹja ìtó dúdú ní ẹja ẹni kó sú gẹ́. Ó sú gẹ́. Tó jọ ń bá bẹ́ ẹ̀rọ ọdún 3 àgbàgbé yà. Fàtàfàkù àlẹ́ ní bá pàpàpà ìtààmù náà kí lùbá tó bá wájú di kàbá ọlọ́wà ti mú kan o dúdú náà ni àmú o ọba ni wọ́n lù wá o. Wọ́n ní lójú ẹsẹ̀ ẹ̀sùn tó ń sì sunkún Mẹ́kà ó sì sún lọ lùlù wọn náà falamma.
فلما رأوا عارضا مستقبل أوديتهم قالوا هذا عارض ممطرنا.
Bí òjò sì wá dé lùlù àìní iṣẹ́ tí kálukú wọ́n kú ti lẹ́yìn lọ sí Mẹ́kà àti oṣù méjì tó wò rí kẹ̀kẹ́ ẹ̀kọ́ tó yẹ sọ wọ́n ní òjò sún àwọn ará Mẹ́kà àti lẹ́yìn.
قالوا هذا عارض ممطرنا.
Ọlọ́run ti gbàdúrà wa o, àwọn tá a ránṣẹ́ ti jíṣẹ́ o.
بل هو ما استعجلتم به.
Èèmọ̀ sí ìmẹ̀ wọlé ìgbò kìíní tí ìmọ̀ nǹkan náà rẹ̀ bẹ́ẹ̀rọ̀ lu wa iná ẹ̀ Ọlọ́run kó sábà gbé fún yẹn tí a. Ẹ wọ́n ti ká bọ́jà tí wọ́n ti ká ó kí ká ẹni wọ́n bú àgíríkì ẹ̀rọ ẹ̀tẹ́ra yẹn. Àgíríkì tó bú ẹ̀ ilẹ̀ kálukú sábà ẹ̀kọ́ tì mọ́ ọ̀dọ̀ Ọlọ́run. Àrísíkí ni ó mo gbé ọ̀dọ̀ rẹ mi gbọ́dọ̀ yẹn ìgbé ọ̀dọ̀ ìjọba kan ìgbé ọ̀dọ̀ rẹ wọ́n ẹni ẹjọ́ ẹ̀jẹ̀ ẹgbẹ́ ní ẹni bí wọ́n káyọ̀ tó náà ṣáàlà ìbáàdà wọ́n ti àti wọ́n gba 20,000 three kẹ̀kẹ́ lò. Ó kún wa máa pọ̀. Ọlọ́run ṣe wá pẹ̀lú mẹ́sàn-án wọn ní ìyàwó àná.
Àmín.
Nígbà tí wọ́n rọ́jò tó sún wọ́n ní àádà àárìdún mọ̀tò wọ́n dìpì àwọn òjò rèé òjò ọ̀sẹ̀lulẹ̀ báyìí.
بل هو ما استعجلتم به.
Ọlọ́run wá ń dá wọn lóhùn pé wọ́n
ريح فيها عذاب أليم.
Oníbẹ̀mẹ̀ rí ọ̀nà.
فيها عذاب أليم.
Ọlọ́run èyí tẹ̀lé èso ni.
ريح فيها عذاب أليم.
Atẹ́gùn ńlá ni. Ìyà tó le tí ó pa ilẹ̀ ní bẹ́ẹ̀.
تدمر كل شيء بأمر ربها.
Tudammiru kulla shay'in bi amri rabbiha. Tọ́tẹ́kù yẹn bá ti ń fẹ́ tí bá ti ń bọ́ọ̀lẹ̀ yóò máa pa gbogbo nǹkan rẹ̀. Àwọn oníṣẹ́ wọ́n ní kódà tó bá kan ilé ilé òwò ló jẹ̀sẹ̀. Níbi táwọn bá bínú sọ ni yóò máa parẹ́ bí amri rabbiha pẹ̀lú àṣẹ ọlọ́wọ́ bá.
ربها. فأصبحوا لا يرى إلا مساكنهم كذلك نجزي القوم المجرمين.
Nígbà tí ilẹ̀ ó fi mẹ́ báyìí tó tọ́jọ́kù yẹn bẹ̀rẹ̀ ó sì pa gbogbo wọn rẹ́ ìwọ̀nba àwọn tó gbọ́ ọlọ́wọ́ bá gbọ́ nínú wọn tó ṣẹ́kù nígbà tí ilẹ̀ mọ́ bá wọn wọn rí nǹkan kan ju orí pa díẹ̀ nìkan àwọn kẹjọ tó bí àgbẹ̀. Bọ́lá tó bí pé pélé wà bí àgbẹ̀ ẹjẹ́ fún lápòlúwe ó dòlú yìí lásẹ̀ àwọn ọmọ akékèké tá a ṣe ń bí tó bá di the next 5 years ọlọ́dún wọn bá parí ẹ̀ka.
آمين.
Tí a bá sọ fún mi pé à complex kan wà ń bí yóò ní àbúyá complex gbò.
Lẹ́yìn títì.
Complex títì eré dájú onígbàgbọ́.
Onígbàgbọ́.
Bẹ́ẹ̀ ni ó ṣe lójú wọn bá lánàá bí ẹgbẹ́ lè wà mí. Ọlọ́run ní atẹ́gùn yẹn ti pa gbogbo wọn rẹ́. Ọlọ́run ṣàánú wa o. Ṣàánú wa síbi àlọ́ wa o. Láti sọ pé tẹ́ bá sọ pé recession.
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه.
Ẹ̀ nà.
بل لجوا في عتو ونفور.
Inshallah àti lè tújú àyà rẹ̀ náà lọ́lọ́run kò bá parí sọ̀rọ̀ lónìí tẹ́lẹ̀. Ṣùgbọ́n kára Ọlọ́run kò jẹ́ ká lè tújú àyà rẹ̀. Amẹ́nà àdàlẹ́bí Ọlọ́run ọba ní sí gbogbo táwa ń sọ yìí nígbà fẹ́ ṣe ìpàṣẹ pé Ọlọ́run ọba ní ń pèsè jẹ mú fún wa. Ọlọ́run ọba yẹn ni ká dúró dè tí kò tí bí wọ́n ṣe wá ń pariwo èyí dẹ̀ ń pariwo èyí dẹ̀ tí bójú ó sì ń rọ̀ sọ́nà.
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه.
Ajá pé kò sí recession.
بل لجوا في عتو ونفور.
Ibi táwọn ẹ̀wọ̀n bá ẹsẹ̀ wa tọ́lọ̀ kan fi ń bá wa wí. Tó ti ìyẹn ní dápọ̀ ní stigfaru ká tọrọ àforíjì tó pọ̀ ká lè túnra wa ṣe. Ká sì máa retí ìkẹ́ Ọlọ́run ọba pé bí ó wulẹ̀ ṣe fẹ́ pariwo tó ìkẹ́ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó lè ṣe fún yàn. Nílẹ̀ ọ̀run tó mẹ́rin tí ó bàrà mọ́tò Ọlọ́run ti rà fún. Abẹ́ẹ̀kọ́ nílẹ̀ ọ̀run tó bẹ̀rẹ̀ mí ní sanwó dídí ilẹ̀ pé ẹ̀yà láti bí síbi ẹ̀wọ̀n ẹ̀rọ akéwì lọ bí ọ̀gá ẹ̀ mọ̀wọ́ ni ìmọ̀lá Monday fọ́ọ̀sì dẹ́ ẹ̀kọ́ láàárọ̀ lánàá. Ọlọ́run kó jọ oṣù wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àrísìkí wọn oṣù lọ́wọ́ yẹn. Ọlọ́run ọba ní tó ń bá wá tó bá ó da àrísìkí yẹn. Ọlọ́run ta lẹ́nu tí ó wà mú àrísìkí yẹn wá bá.
بل لجوا في عتو ونفور.
Bẹ́ẹ̀ ju Ọlọ́run ṣùgbọ́n àwọn kèfèrí tá tí àrísìkí ò bá tó tí ò bá wá bá wọn. Làjú fi òtún wí Ọlọ́run ni wọ́n sì máa ṣe wá bú wọn lẹ́ẹ̀lọ́nu wọ́n lò fún rí wọ́n sì tún kọ́ wọ́n máa sá fún òfin Ọlọ́run ọba ọlọ́mọkọ̀ọ̀kọ̀ yẹn sí.
ونفور.
Ìyẹn ni pé tí àwọn afọ àwọn àǹfààní báyìí wípé tí àrísìkí nínú ìgbésí ayé yẹn tí yẹn bá dé pé rísìkì fẹ́ fún báyà tàbí ìlú náà tàbí individual àgbẹ̀gbẹ̀ níbi mi ò fẹ́ rọrùn kẹ́ni yóò pọ̀ ní stigma ó pọ̀ ní títọrọ àforíjì lọ́síwájú Ọlọ́run torí pé
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
ما لكم لا ترجون لله وقارا.
وقد خلقكم أطوارا.
Istighfar a jẹ́ pé a máa tọrọ àforíjì lọ́sọ̀rọ̀ Ọlọ́run ọba torí pé kìí tó wá sí pé ẹ̀yẹ́ mọ̀ wá wò pé ẹ̀rọ ẹlòmíì mẹ́tọ́ bá tí kí wọ́n wọ́n ní èmi mi plan yẹn dáadáa pé bóyá plan mi.
فقلت استغفر لكم ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا.
Istighfar ní èyí ó pọ̀ tó bá ti wá rí bá ìtọrọ àforíjì èyí wà máa ṣe yóò máa ṣe. Tó bá jẹ́ pé ìlú náà ni yóò máa ṣe yóò wá sọ pé ẹ̀mọ̀kúnra ilẹ̀ yìí dí o pé ẹ̀yà pàdé yìí di ká tọrọ àforíjì 1 million.
Tọ́.
So gbogbo eléyìí náà tó dá pẹ́sẹ̀ sí ó bẹ̀rẹ̀ ròyìn kálukú máa ṣe individually, kálukú sì máa sọ èrè ẹsẹ̀ rẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala ọjọ́ ó ní Ar-Razzaq, ọba tí pèsè àrísìkì, kó mọ̀ sàlẹ̀ pèsè àrísìkì fún wa, kó tẹ́ pẹpẹ àrísìkì fún wa, kó gbá ilẹ̀ fún wa, kọjọ́ jáde kó má jẹ́ ká fìdíra lùgbà, kó sì gbàgbé wa gbogbo àwọn ẹ̀yà tọ́lọ́run bá ti kẹ́, kó má jẹ́ kí iṣẹ́ ìtọ́, kó má jẹ́ orí gbogbo, ó sì má jẹ́ kí èṣù ó sì wọ́n lọ́nà tí wọ́n fi wá padà sísè, ó sàmì àkọ́bà lè mú wọn dúró, kó kálukú wa náà kó gbàdúrà wa.
Àmín. Àmín.
La hawla wala quwwata illa billah. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi akhyar wa sallam tasliman kathira. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakumullahu khair. Lọ́mọ wa san ọ̀sán ìwà.